Ṣé wọn tún ní padà ṣe ìkómọ mi fún Dèsílẹ̀ báyìí, Abdulazeez àti Licia Money náà tó jẹ́ wípé ọ̀rẹ́ tí ó ti ṣèǹjẹ́ orúkọ ẹ̀ sí Lish Money, Lish Baby. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́ Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín lónìí? Òun ni àtúnbí. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ ti wo àtúnbí? Ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ẹ̀ mọ̀ bá ṣe máa ṣe ń bí. Fẹ́yìn tẹ́ bá fẹ́ rí àtúnbí apá kejì wò lóní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín lóní kíákíá tó bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Nǹkan tí àwa fi máa ń ṣe léyìí ni wípé torí wípé gbogbo wa la ní life wa tá à ń live, ẹ lè ti get busy, ẹ lè ẹ mọ̀ ọkàn yín lè má sí bẹ́ẹ̀ mọ́. Ọpẹ́yẹmí wà ń bí báyìí fún yín, ó máa tẹ̀ sí yín tó bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún, torí wípé Lárìnká of YouTube la wa, àwa ṣe kí ni, àwa máa ń gbé ní, a máa ń wá network kiri ni. Ẹ̀yin tèmi, kì í má fọ̀rọ̀ gùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kókó nǹkan tá a ṣe wá síbí báyìí. Àgbéyẹ̀wò la máa ń ṣe níbí, ẹ̀yin tèmi. Àtúnbí leléyìí, Adésílé, ṣé wọn ò ní padà ṣèkómọ fún ìmíì fún báyìí? Torí wípé ọmọ àáfàá ó tún ti pè ní bọ̀dà Adésílé báyìí o. Ṣé orí ọmọ àáfàá yẹn, orí ẹ̀ ò pè ní? Ṣé kò sí níbẹ̀ ńgbà tí wọ́n jọ lọ ṣèkómọ ni? Àbí àáfàá ò sọ fún wọn nǹkan tí ó wà lẹ́yìn, tó wà lẹ́yìn ẹ̀fà pójú èje lọ ni, tí wọ́n ṣàfẹ́ báyé Adésílé jẹ́ báyìí? Àwa mọ̀ nǹkan tí ìyá Adésílé ṣe. Bóyá Adésílé náà ló dẹ̀ ti hùwà kínní tó fi wá jẹ́ pé ilé ayé fi wá nira báyìí. Ẹ̀yin tèmi, gbogbo wa la mọ̀ Yétúndé Barnabas, a mọ̀ wípé kò kì í máa ń fún wa ní kíni, kò kì í máa ń fún wa lẹ́ṣà. Ó máa ń gbé wa débẹ̀. Eré àgbéléwò tó máa ń ṣe, ó máa ń jẹ́ ká glue to our screen. Kò ní fún wa lẹ́ṣà. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, kí lẹ́yìn lérò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Nǹkan tẹ́mi lérò ni wípé bóyá ni wọn ò ní tún ìkómọ ṣe fún Désílé o. Ṣé wàá rí ti Alicia eléyìí tí ọ̀rẹ́ ẹ̀ ń lépa ẹ̀? Ó dàbí pé orí ẹ̀ ò ní gbàbọ̀dé o. Gbogbo eléyìí tó jẹ́ wípé òun fẹ́ máa change orúkọ ẹ̀ lóní dandan dandan. Ọlọ́run má jẹ́ ká pàdé irú alágbàkó bẹ́ẹ̀ yẹn. Irú ọ̀rẹ́ tó jẹ́ wípé ó máa lé ní kò ní dẹ́yìn báyìí. Ọlọ́run má jẹ́ á pàdé irú wọn. Torí wípé eléyìí kò fẹ́ dẹ́yìn nípa pé àbúrò ẹ̀ tún ti ya wèrè nídìí pé ó ń lépa ọ̀rẹ́ yìí. Ẹ ṣe bóyá kó ti kẹ́kọ̀ọ́, kó ṣe kí ni, kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ó wò wípé òun ti invest so long, so much. Ó yé yín, òun ò dẹ̀ fẹ́ ṣe kí ni, òun ò fẹ́ lose. But for the fact that pé ọ̀rẹ́ ẹ̀ yẹn ń ṣe dáadáa sí i, kó má, ẹ má gbàgbé o, ọ̀rẹ́ ẹ̀ ló tún ń fún lówó tó ń kó lọ lé oníṣègùn. Èèyàn àbìdí yàn ọ̀yàn kẹ́ ẹ máa wò, ọ̀rẹ́ yẹn dá sí ẹ. Kí ni nǹkan tó wá ń fẹ́? Ṣe bọ́dọ̀ babaláwo ló lọ yẹn? Yẹ̀ wò lọ́dọ̀ babaláwo. Ǹjẹ́ orí yín ló lò lóòótọ́? Tí ó bá ń ṣe wípé ó kọ́ ọmọ mọ̀ ní ìlara. Nígbà tí ó bá wá pa nísìn, wọ́n náà làwọn fẹ́ jogún ẹ̀. Mo wá wò pé ṣé Alicia náà, ṣé òun náà ó jábọ́ látojú ọ̀run kò lẹ́bí ni? Ẹ àti ìmọ̀ eléyìí tó máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ̀bí mi kàn ṣe rò ó ní mò ń sọ yìí. Ó yé yín, ẹ̀yin tèmi. Fún ti Désílé, Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run jẹ́ kí àwa abiyamọ ká jèrè ọmọ. Ọlọ́run á jẹ́ kí ìyá Désílé padà jèrè ẹ̀, torí pé ìṣòro tóun ti ẹ̀ ń dojúkọ yìí ó nágbára. Mo wá wò pé bóyá Alicia àti Désílé sì máa padà, ẹ mọ̀, wọ́n sì máa padà pàdé, torí wípé wọ́n ti kọ́kọ́ pàdé tó jẹ́ wípé Désílé ń sá kiri, tó ní pé òun rí ẹnìkan tó mọ̀ òun tí ó fi ń sá káàkiri. Ọlọ́run kó ṣàánú. Ọ̀dọ̀ ìyá olómi mà ní ò bá ti ríṣẹ́ tí ó bá ń ṣe Haúsá àbí àbókí àbí ta ni gateman tó padà rí tó pè ní Désílé, bó ṣe tó ṣe kíni tó ba tiẹ̀ jẹ́ nìyẹn. Orúkọ tó wá dá lọ́wọ́ fún, kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ wípé orúkọ yẹn wọ́n ní láti pààrọ̀ ẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, eléyìí ń jẹ́ kàyéfì, ó ń jọ mí lójú. Mi ò mọ̀, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé Yétúndé Barnabas kò kí ń ṣe kíni, kò kí ń fọ́ alẹ́ ṣá. Bí ni màá fàdàgbé ètò tèmi rọ̀ sí, mi ò fẹ́ gba àkókò wa. Ẹ̀yin Tọpẹ́yẹmí, a gbóṣùbà fún àwọn òṣèré wa tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Mọ́mí wa Péjú Ògúnmọ́lá, iṣẹ́ ni wọ́n ṣe, wọ́n ṣiṣẹ́ takuntakun. Ṣẹ́rí Habib Alàgbé Désílé fúnra rẹ̀, ó ṣiṣẹ́ takuntakun. Dámilọ́lá Ọmọ́tọ̀ṣọ́, ó dà pé ìyẹn ni ọ̀rẹ́ tó jẹ́ wípé ó kàn ń ṣe kí ni, kò fẹ́ sọ. Bó ó yẹ kí ọ̀rẹ́ yẹn lè sọ, mi ò rò bóyá lọ́ọ́ múlẹ̀ fún wọn lóòótọ́ o. Mi ì lérò bẹ́ẹ̀ torí pé òun ò fọwọ́ sí, àmọ́ ó ń tẹ̀lé lọ, ó ń tẹ̀lé lọ, òun rí nǹkan tó ń ṣe, ó tiẹ̀ wá mọ ọ̀nà tó lè fi sọ fún ọ̀rẹ́ Alicia tó jẹ́ wípé ó dáa sí ẹ, ó ń fún ẹ ní nǹkan, bóyá ó máa text ẹ ní, bóyá ó máa. Mo wá tún wò pé kó má lọ jẹ́ pé ó máa sọ fún Alicia, Alicia náà máa lọ pa, "What did she mean?" Òun ò expect pé ó lè ṣe irú nǹkan, kọ́rọ̀ máa lọ yíwọ́. Ẹ wò, ọ̀rọ̀ yìí ó ta kókó, ó ṣe kí ni, ó ta kókó. Gẹ́gẹ́ bí mo ṣe ń dárúkọ àwọn èèyàn wa tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí, Yétúndé Barnabas fúnra rẹ̀ náà wà ń bẹ̀, Zainab Bakare, ẹni tó darí eré àgbéléwò yìí ní Sharafadeen Ọlábọ̀dé. Fún ẹ̀yin tẹ́ bá ti ń wo eré àgbéléwò dáadáa, tẹ́ bá mọ Sharafadeen Ọlábọ̀dé, ẹ máa mọ̀ wípé iṣẹ́ wọn máa ń dùn bẹ́ẹ̀, ó máa ń gbẹ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin Tọpẹ́yẹmí.
Ẹ má jẹ́ ń gbà àkókò yín, màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Àmọ́ kí n tó wá lọ, èmi á máa sọ pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe eré lápapọ̀. Yín Tọ́pẹ́yẹmí, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ẹ má tún wá gbàgbé kẹ́ẹ̀kọ́ apá kejì sí abala ìrántí, torí pé Ọpẹ́yẹmí máa ṣe kíni, ó máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.